Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ọkọ̀ yìí, nínú ilé yìí. Wọ́n sọ pé wọ́n níran Yorùbá ti gba freedom, wọ́n láti gbòmìnira. Ẹ gbọ́, wọ́n ní ká gbẹnu sọ̀hún káyé sọ̀rọ̀ pé bóyá Yorùbá fẹ́ gbòmìnira àbí Fúlàní ṣe nǹkan kan mọ́. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní Tinubu ti wọlé. Wọ́n nítorí pé Tinubu wọlé báyìí kí Yorùbá lọ relax. Mo fẹ́ kí kinní kan yé gbogbo àwa ọmọ Yorùbá pé ẹni bá fẹ́ mú ọ̀bọ, ó máa ń ṣe bí ọ̀bọ ni o. Àwọn tí wọ́n fún, tí wọ́n mọ̀ọ́mọ̀ dìbò fún Tinubu ní North, wọ́n mọ̀ tó ń ṣe. Mo fẹ́ burst brain wa ní 2000, ní 1992, 1993, Hope 93 tí Abiola dìbò, tí wọn ò gbéjọba f'Abiola, tí wọn ò bá fún Ọbásanjọ́ ní ipò ni, tí wọn ò sọ pé k'Ọbásanjọ́ ṣe president, Yorùbá ìbá ti pín tipẹ́ nínú Nàìjíríà. Ìgbà yẹn ni Yorùbá ò bá ti pín, torí pé Fúlàní ní Yorùbá lára gan látàyè Babangida. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ pọ́ǹchì pressure yẹn, wọ́n mú Ṣónẹ́kàn síbẹ̀. Wọ́n wá nígbà tí èèyàn gbin ilá, téèyàn gbin ẹ̀pà sáàrin oko okún, èèyàn kó ikún, ó fi sọ̀rọ̀ àǹdoko báyìí, ó wá gbin ẹ̀pà sí. Kí náà sọ fún kún? Wọ́n sọ fún ẹ̀pà wípé kí ikún wá jẹ ẹ́. Ẹ mú Ṣónẹ́kàn, ẹ fi ṣe interim government láàárín àwọn military tó jẹ́ Fúlàní ní leader wọn. Ṣónẹ́kàn ò tí ì ṣoṣù mélòó, kì í ṣọdún kan rárá, military gbébọn sí létí, wọ́n ní kó surrender. Abacha gbàjọba, Fúlàní tó bọ́ síbẹ̀. Ọmọ Kàjé ìyẹn kú òǹbẹ̀, Minna Babangida, ọmọ Fúlàní tó gbapò, Abacha. Nígbà tá Abacha kú òǹbẹ̀, tá tún bọ́ síbẹ̀, another Fúlàní, Abdulsalam. Ìgbà tó wá rí pé ìtì yẹn pọ̀, pé ọmọ Yorùbá bọ́n ṣe ń bọ̀rọ̀ yìí bọ̀, ó likely o, Yorùbá máa pín o. Kí náà ṣe? Wọ́n wá lọ wo tá la lè gbéjọba fúnnu Yorùbá tá lè trust tó like wa gan o. Wọ́n wo history, wọ́n rí pé Ọbásanjọ́ ti ṣe fún wọn rí at the detriment of ọmọ Yorùbá. Ọbásanjọ́ gbé ìjọba fún Ṣàgàrí. Bó tẹ̀ tó kò jẹ́ pé Awólọ́wọ̀ wọlé ìbò yẹn, Fẹ̀dẹ́kò àwọn declare ìbò yẹn inconclusive. Wọ́n ní kí wọ́n lọ sí Electoral College. Wọ́n nítorí pé Awólọ́wọ̀ ò meet up percentage tó yẹ kó meet. Àbálọ àbábọ̀ Electoral College, Ọbásanjọ́ ni president o, ní military president o. The next thing tá a dẹ̀ máa gbọ́ ni pé Ṣàgàrí ló wọlé. Ọmọ yìí, ọmọ Fúlàní ó tún bọ́ síbẹ̀.
láti Sokoto. Ó ṣọdún 4 àkọ́kọ́, ó bẹ̀rẹ̀ ọdún 4 ẹ̀kejì. Òun làwọn Buhari, Fúlàní again ni wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Buhari ò tí ì ṣe tiẹ̀ pé ọdún mélòó, Babangida gbàjọba lọ́wọ́ ẹ̀. Fúlàní, Fúlàní, Haúsá. Babangida kúrò ńbẹ̀, Abacha bọ́ síbẹ̀. Bó tẹ̀ tí kò jẹ́ pòun mọ̀ọ́mọ̀ ó lo Ṣónẹ́kọ̀ láti fi cool temper. Ìgbórí pé temper yẹn, pressure yẹn sì rise, wọ́n lọ wo Ọbásanjọ́ níbi tí wọ́n tì mọ́, wọ́n mọ́ Ọbásanjọ́ jáde, wọ́n gbẹ́wò ọba wọ̀ lọ́rùn. Ìgbọ́ Ọbásanjọ́ di president tán, Ọbásanjọ́ wọlé wò pé I must be gratitude to these people. My gratitude must go to them because they are my paymaster. I must be subservient to them. Ọbásanjọ́ da gbogbo Yorùbá nù, ó favour gbogbo Fúlàní, gbogbo anything he wants to do, north, north, north ló lọ. Ẹ sà, lẹ́yìn ọdún 8 Ọbásanjọ́, kí ló tún tẹ́ bẹ̀rẹ̀ sí Yorùbá? Torí pé tension yẹn ti cool. Ikú Abíọ́lá ìbàdá wà lálẹ́ gan-an, torí 419 ni wọ́n lò fún Yorùbá. Wọ́n gbá wa lójú tààrà. Ọmọ Yorùbá dìbò, ó wọlé. Yorùbá dìbò fàbíọ́lá, péréte péréte báyìí nínú Yíbò dìbò fàbíọ́lá. Majority of northerners dìbò fàbíọ́lá, torí pàbíọ́lá náà Bàṣírù tó fá ó nà ní constituency ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ó ní Abíọ́lá win. At the end of the day, wọ́n ń bábò yẹn lọ. Àwọn òbí kan ṣo yìí náà ni wọ́n wà nínú àwọn ABN, Association for Bastard Nigerians. Wọ́n ní wọn gbọ́dọ̀ kàbò yẹn mọ́, wọn ò dẹ̀ kà náà. Babangida pàṣẹ. Ṣé òfin wòsù àbí kí ni INEC chairman jẹ́ ńgbà yẹn? Wọ́n náà gbọ́dọ̀ kàbò mọ́. Ìyẹn yá pé síbò káàkiri fáwọn èèyàn. Èsì ìbò ti wà lọ́wọ́ àwọn èèyàn. Ibi wọ́n kàbòdè, Abíọ́lá ló lead, torí pé Fúlàní ò fẹ́ kí Yorùbá ká ṣèjọba. Tension yẹn ó rise rẹpẹtẹ. Wọ́n fi tu ẹ̀yìn Ọbásanjọ́, wọ́n fi tù wá lójú. Yorùbá, ara Yorùbá tó balẹ̀. Lẹ́yìn Ọbásanjọ́ ńkọ́ o? Ẹ mọ̀yà tí Yorùbá ti jẹ, ẹ mọ̀yà ní Fúlàní ti gbé pa. Ogun Yíbò làṣẹ kú ònú ẹ̀ yìí. Ìtẹ́mi fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ ni pé àwọn tó ń darí wa, wọ́n gbọ́n ọmọ tó ń ṣe. Abẹ́ Fúlàní la wa, àwọn ni commander in chief. Kódà kan Yorùbá jẹ́ president, Fúlàní ni commander in chief. Ìtọ́ bá decide ni. Èmi kàn fẹ́ pè wá sákìyèsí yẹn wípé ọmọ Yorùbá, ẹ lajú yín, ẹ má jẹ́ ká lọ relax bí ìta ṣe nígbà tí Ọbásanjọ́ ti débẹ̀, tá a ti fọkàn sí pé kò sí wàhálà, wọ́n ti gbéjọba fún Yorùbá, ìta afẹ́ náà nìyẹn. Lẹ́yìn yẹn wá ń kọ́, kí ló wá ṣẹlẹ̀ sí i? Ṣé Yorùbá wá padà, wọ́n padà sípò tó yẹ kán padà sí? Ṣé Yorùbá wá gba freedom? The same tension náà ló tún lọ lọ́tẹ̀ yìí again. Nígbà tí Fúlàní bẹ̀rẹ̀ sí ní pa Yorùbá, àwa Yorùbá kan yarí pé ẹyẹ nísìnyí ready kí a lọ. Wọ́n ti wò pé lóòótọ́ lóòótọ́, these people ready. Bó tẹ̀ tí kò jẹ́ àwọn elite wa ò support wa, bó tẹ̀ tí kò jẹ́ pé kódà àwọn tí yà ń jẹ kán nílẹ̀ Yorùbá tí wọ́n ń gbé àwọn èèyàn wọn pa míì ò tún support wa náà pé the solution to this problem is kọ́lọ́múdọ́mú yẹn gbé. Àwọn kan ò support wa náà still, but àwọn náà rí i pé majority àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, they might win this thing. Kí náà ṣe? Wọ́n fi Tinubu tù wá lójú. Mo wá fẹ́ ká padà sí memory lane, ká má lọ yàyọ̀ jù. Mo rí màmá kan tó comment fídíò tí mo ṣe bóyá jọ Monday wípé ọmọ àlè Yorùbá ló tún máa ṣe sọ̀rọ̀ Yorùbá Nation sìn. Bẹ́ẹ̀ kọ́ o, ẹ padà lọ wò tán o, ẹ má jẹ́ àtúrálẹ̀ o. Fúlàní sì relax sí wọn jíyàn gbé. For now, they are still coming back.
We just have to guide ourselves. Tó bá ṣe sùúrù ọdún 8, ẹni máa gbapò lọ́wọ́ Tinubu ọdún 8, ó ti ń wọ́n mọ̀ púlẹ̀ o. Tó bá gbapò yẹn kan tán, what becomes Yorùbá again? We go back to the basis. Ibi tá a gbé yàkọ́ sí ṣó nǹkan ní Yorùbá tún máa padà lọ rè ló ṣe yẹ ká decide, ká fọdún 8 yìí decide nsìn, èwo la fẹ́ ṣe ń bẹ̀? Ọmọ wa ló wà ń bẹ̀ báyìí, kí la fẹ́ ṣe? Lórí mo ṣe ń fàsìkò yìí pé ẹ̀yin àgbààgbà lẹ Yorùbá wípé àsìkò rẹ̀ fún yín o láti bá ọmọ yín tó wà ń bẹ̀ báyìí sọ̀rọ̀. By May 29, inshallah, Tinubu máa gba mantle of leadership. Tó bá gbà, ó easy láti bá sọ̀rọ̀ nítorí pé ọmọ wa ni, ọmọ tíá ni. Èdè kan náà lájọ ń sọ, yàtọ̀ sí Fúlàní. Ẹ rí bí Buhari ṣe gbé àwọn ọmọ ẹ̀ lẹ́yìn, ó rí àwọn ọmọ yẹ, ó dẹ̀ bò wọ́n pa ní. Fúlàní mélòó lẹ gbọ́ pọ́n yìnbọn pa? Ẹni mélòó náà mú dé police station tó prosecute l'Abẹ́òkúta yìí? Bẹ́ẹ̀ mú Fúlàní dẹ́ ní police station, ibòmíì tí ẹ̀wà tí wọ́n sọ fún yín pé àwọn ò gbọ́dọ̀ gbà wọ́n lẹ̀, àwọn ò gbọ́dọ̀ tì wọ́n mọ́lé. Àwọn police station míì, wọ́n á làwọn fún yín ni pé ẹ máa mú wọn lọ, àwọn ò lè entertain ní case wọn. Àwọn dẹ̀ ni wọ́n mú tó commit crime yìí. Police station bí tó bá dẹ̀ gbà wọ́n lẹ̀, ẹ lọ́bẹ̀ ẹjọ́ kejì, wọ́n á ti tú wọ́n lẹ̀. Bó ṣe wà káàkiri Nàìjíríà nìyẹn o. Kí ni reason? Torí pé àwọn ni wọ́n wà lókè, àwọn náà IG, àwọn ni wọ́n nígbà ni wọ́n làwọn náà làwọn chief of securities káàkiri. Now that Yorùbá is going there, ẹ sà, Mr. Tinubu, ẹ má gbọ́rọ̀ sí Fúlàní, ẹ má ṣe Fúlàní government o, ẹ má dance to their tune bí Ọbásanjọ́ ṣe ṣe. Ẹ̀yin àgbààgbà, àsìkò ní fún yín láti bá ọmọ yín sọ̀rọ̀ nígbà tó bá débẹ̀ tán. Ẹ bá sọ̀rọ̀, báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ lógun Fúlàní? Bẹ́ẹ̀ bá ní ẹ má sọ̀rọ̀ pé kí Yorùbá pín mọ́, ṣùgbọ́n kí ni kó wá jẹ́ ti Yorùbá? Báwo Yorùbá ṣe fẹ́ gba freedom? Báwo la fẹ́ kúrò lọ́wọ́ Fúlàní? Báwo ni Fúlàní ṣe máa stop láti máa pa wá? Tí wọ́n bá sá nítorí pé Tinubu ò ní support wọn, tí Tinubu bá lọ tán kọ́, ṣé wọn ò ní padà wá? A plan fún wọn tán fi dé lójijì o. So tí gbogbo Yorùbá bá sọ pé ẹ shut up, ẹ má sọ Yorùbá nation mọ́, ọmọ àlè Yorùbá ló máa sọ pé Yorùbá nation sí, ọmọ Yorùbá ló fẹ́ rule. Wọ́n mọ̀ ọmọ fi Tinubu tù wá lójú ni o. Wọ́n ti rí pé heat yẹn ti ń le, wọ́n ti rí pé ìgbésẹ̀ tẹ́ tún gbé yẹn, ìgbésẹ̀ wípé dandan dandan sẹ́ Yorùbá máa pín ni. Nísìn wọ́n gbé Tinubu sì, wọ́n ti fi tù wá lójú, wọ́n dìbò fún wọn mọ̀ ọmọ ni, kì í ṣe pé inú wọn dùn sí ìfẹ́ tán ní sílẹ̀ Yorùbá kan ló tó bẹ́ẹ̀. They know what they are doing. Wàláì, wọ́n mọ nǹkan ṣe o. Àwọn tí wọ́n mọ nǹkan kan lẹ́rí tí wọ́n dìbò fún Tinubu yẹn, bẹ̀tẹ̀ àwọn elite wọn tán ti jọ plan, tọmọ plan táwọn plan, wọ́n make sure pé àwọn dìbò fún Tinubu at all cost, torí pọ́n mọ̀ pé kí Tinubu wọlé nìkan làwọn lè fi tu Yorùbá lójú lọ́tẹ̀ yìí bó ṣe wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fọbásanjọ́ tù wá lójú ńgbà yẹn. Bó tẹ̀ tí kò jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló against kọ́básanjọ́ jẹ́ president nígbà náà. Olúfàlàyé làwa dìbò fún, Olúfàlàyé làwa fàálẹ̀. Candidate tí Yorùbá ní wọ́n mọ̀ ọmọ má fà á lẹ́wọ̀n mọ́ má jẹ́ kó débẹ̀ ni. Candidate Fúlàní ó ní Ọbásanjọ́ jẹ́ ńgbà náà. I couldn't imagine, for the first time in the history of Nigeria, Yorùbá versus Yorùbá lọ́jọ́ gbàpò tí against ara wọn, Chief Olúfàlàyé àti Ọbásanjọ́ ń gbà náà ní 1999. Wọ́n mọ̀ọ́mọ̀ ní o. Lẹ́yìn tí wọ́n fi Ọbásanjọ́ tù wá lójú tán, ṣé wọn ajá wọn ò padà sídìí èbí wọn? Ìyà jẹ bótò sí Yorùbá lára. Wàláì, ogun Fúlàní mi lè sọ pé tó kọjá yìí torí wọn stop. Ìbò yìí ni wọ́n sì ń wojú ẹ̀ lẹ̀. Èmi ò tí ì rí case wípé bóyá tún jíyàn gbé for now. For now, mi ò tí ì gbọ́. Tí n bá gbọ́, máa sọ, torí mi ò gbé fake fake news. Ṣùgbọ́n for now, mi ò tí ì gbọ́ pé bóyá Fúlàní abduct anybody anywhere. Factors méjì ni mò ń rò pé ó lè contribute sí. Àkọ́kọ́, wọ́n mọ̀ pé kò sówó circulation, kò sí cash. Táwọn bá jíyàn gbé, àwọn kan waste time ara wọn ni. Àwọn táwọn jí gbé wọn èrò owó náà débi wọ́n máa rówó tán máa fáwọn cash.
That might be the reason tó fi stop. Number one. Number two ni pé wọ́n ti rí pé Yorùbá ló win. Àwọn commander àwọn Fúlàní tó ń control wọ́n lè sọ fún wọn pé ẹ sì dáwọ́ dódú ẹ̀nà. Ṣé Buhari fẹ́ sọ pé òun ò mọ̀ pé Fúlàní jí wa gbé nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà ṣèhó wọ́n ṣe bẹ́ẹ̀ náà tí òkùnsìbí tí wọ́n ti ń ṣe tó ti operate? Ṣebí Buhari mọ̀? Ṣọ́ wá tú àwọn army lẹ́wọ̀n jẹ́ kán ṣiṣẹ́ wọn? Ṣé wọ́n sí ní army barrack? Ṣé wọ́n sí lára àwọn army pàápàá? Ṣé wọ́n recruit lára wọn gan sínú army? Wọ́n mọ̀ọ́mọ̀ ni, torí páwọn ni wọ́n wà nípò lókè. Táwa Yorùbá bá wá relax pé a ti dúpẹ́, ọmọ wa ti wà ń bẹ̀, ẹ kò sógun Fúlàní mọ́, says who? Tó bá jẹ́ pé wọ́n lọ exile fọdún 8 tó ń lọ re-strategize wà ń kọ́? That is why nínú skit ẹnìkan sọ pé má dira o, tó bá dira o ikú pa ẹ́. Àbá náà yóò máa sọ kí nìyẹn. Yóò bẹ́ẹ̀ má dira o, yóò bẹ́ẹ̀ má túra lẹ̀ o. Bọ́rọ̀ ṣe rí, ẹ má ti jẹ́ ká wá fẹ̀yìntì pé a ti dúpẹ́ o, ilẹ̀ Yorùbá ti gbòmìnira torí Tinubu ti wọlé, kò sógun Fúlàní mọ́. Tá ń sọ bẹ́ẹ̀? Ṣé kò sí kí lórúkọ ẹ̀ láyé mọ́ ni? Kí náà kó lórí wọn? Gúnmi. Ṣé Gúnmi ti kú ni? Àbáwọn Fúlàní tí wọ́n ṣe ń halẹ̀ mọ́ wa tí gbogbo wa ń gbọ́ yẹn, ṣé wọ́n ti kú? Ìtọ́sídàwọ́ dúró yìí, those two factors might contribute to it. Kì í ṣe pé bóyá àti wá ṣẹ́gun wọn náà ṣe dáwọ́ dúró. Tí kì bá ṣe pé kan náà àìfẹ́ ní pé ní àìfẹ̀yàn péyàn tó mú tó márò kó sọ́n bá ń tẹ̀wọ́ lù. Nígbà tí irú Nàìjíríà wà bó ṣe wà yẹn, tí level of insecurity tó le tó bẹ́ẹ̀, Fúlàní ń gbà, kódà ìjọba ń sanwó fún wọn. Tó bá gbé àwọn tí tó kànjọba dáadáa, ìjọba negotiate pẹ̀lú wọn. I couldn't imagine that. Adẹ̀rọ oríṣiríṣi publications wípé ìjọba tó wà lóde ló kó wọn wọlé, ó lágrímẹ̀tì tán bá wọn reach. Ṣé yẹn ni ká tún wá tún jókòó tì báyìí? Ṣé kìí ṣe pé dídìbò tí Fúlàní dìbò fún Tinubu, ṣé kìí ṣe kán fi tù wá lójú ni? Lóye jẹ́ pé yes, a dúpẹ́ pé Yorùbá wà ń bẹ̀, but a gbọ́dọ̀ lo àsìkò yẹn. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀ka wọ́pọ̀ tẹ́lẹ̀ ni. Excuse tẹ́ fún wa ni pé your hand are tied, but now wọ́n ti tú yín lọ́wọ́ lẹ̀ nígbà tí Tinubu bá ti wà bẹ́ẹ̀ o. Kò sọ́ba kan tó máa tún sọ fún mi pé a lè bá gọ́fìmẹ̀ntì sọ̀rọ̀ rárá o. Ṣé Ọ̀ọ̀ni ló máa lóun ò lè bá Tinubu sọ̀rọ̀? 12 and 13 ṣáà nìyí. Àbò Olúbàdàn àbí Olúwo? Kódà ọ̀rọ̀ tó Olúwo sọ ó bà Fúlàní lẹ́rù, because Olúwo ti sọ pé tí Tinubu ò bá ti wọlé, Yorùbá máa pín ó ṣùọ̀. Wọ́n dàbọ̀ pé à á ṣe bẹ́ẹ̀ lóòótọ́, and they don't want us to go, torí pé ọ̀dọ̀ wa ni ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà wà. Ẹni tọmọ Ìgbò takú sẹ́kọ̀ọ́ pé sẹ́ẹ̀ àfi káwọn gbé kò, torí wọ́n mọ̀ pé ìdí àmù nìyẹn, ìdí àmù. A bed at hand ni lẹ́kọ̀ọ́ yẹn jẹ́ is better than 10 2 billion birds in the bush. Ìrúwà ògìrì wà ló fẹ́ ṣoríire lẹ́kọ̀ọ́. Èkó ló ń kóre wọlé o. Ló ṣe jẹ́ pé àfi ká ṣe ká ṣọ́ra Yorùbá. Irú ọ̀rọ̀ yẹn, irú ẹni tó bá nírú intention yẹn pé à nísìn ká wá relax, Yorùbá ti wà bẹ́ẹ̀, kò ní ìdìmọ̀ pé ká máa sọ̀rọ̀ pé kí Yorùbá gba freedom. Irọ́ tó tóbi, mistake ńlá tó tóbi lẹ́ ṣe o. Processing tá à ń bá lọ, ká máa bá lọ bó ṣe yẹ kán bá lọ. Ibi tó yẹ kán kọ lẹ́tà sí, kán máa kọ lẹ́tà yẹn sí. Èmi ò support violence. I would be the last person tí máa ever support pé kán máa ṣe in a violence way. Ẹ go and occupy this, go and lé wọn dànù bí. Wọ́n bọ́ sọ fún wa pé àwọn governors yẹn ò ní dé, wọn ò ní dé inú ọ́fíìsì wọn ni. Wọ́n ní gbogbo ẹ̀ láti occupy. Adẹ̀rí pé irọ́ ló wà ń bẹ̀, irọ́ la bá nú occupation occupying wọn. But we should follow the normal protocol now. Ẹ jẹ́ ẹ má jà túra lẹ̀ ká wá sọ pé gbogbo tá a ti ń ṣe lọ ká dànù. No, ẹ máa bá processes yín lọ.
Gbogbo àwọn normal ways, normal means tá a lè gbà láti rí i pé self determination yẹn máa wà achieved, let us continue in that realms. Ẹ má torí pé bàbá Tinubu ti wà ń bẹ̀ kẹ́ ẹ wá jókòó rẹpẹtẹ. Ńgbó ojú omi bá máa tún tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu àní mọ́ o. Toró dèmi lójú pé ọdún 4 ló fẹ́ lò ní o, ọdún 8 ló máa lò ní o. Tí Tinubu bá gbéjọba lẹ̀ pẹ̀rẹ́, Fúlàní máa tẹ́wọ́ gbà o. Ṣé ẹ wá rí ebi ọdún 8 yẹn tí wọ́n fi lè ríyànjú gbé yẹn, ìyẹn tí wọn ò bá tún continue pàápàá níjọba Tinubu, those guys, they don't send you. Wọn ọ̀rọ̀ yín. Wọ́n believe pé àwọn làwọn ní Nàìjíríà. Wọ́n believe pé táwọn bá ṣe àwọn ṣe gbé. Wọ́n believe pé àwọn làwọn godfathers. Ìjọba tó bá dẹ̀ wà lóde tí ó wà subservient fún wọn, wọ́n believe pé kò ní wọlé padà. Ìyẹn náà bá máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn. Mo ti sọ ti bàbá Tinubu fún wọn ní day one tán wọlé pé ẹ má gbọ́ràn sáwọn arábí lẹ́nu, ìjà àárín ẹ̀yin àtàwọn elite ò ní parí láéláé. Àdúrà tèmi nìyẹn. Tí ò bá parí, àdúrà mẹ̀kúnnù gbà. So pọ́mọ Yorùbá máa wá ní intention wípé let us relax now, now we are now in one Nigeria. Ṣé ẹ ti change the constitution ni? Àbí ẹ rò pé constitution 1999 pay Nàìjíríà, pay wa ni? Kò pay Yorùbá o. It's a fake constitution. Àwọn tí wọ́n kàn ṣàrúmọjẹ, àwọn ló pay fún lọ́hùn, kò pay fáwa ń bí. Gbogbo níní lára ìjínigbé, ṣe rò pé ó ti stop? Ẹ bá la ká túra lẹ̀ ká tó rí pé Tinubu ti win. Process ní ká fi Tinubu ṣe stepping stone. Course kan wà tí mo ṣe ń school, wọ́n pè inú ẹ̀, a máa ń ṣe system kan láti fi calculate, wọ́n pè ní stepping stone algorithm. It's a stepping stone ló yẹ ká fi ṣe, ká fi lè achieve. Means ló yẹ kí Tinubu tó wà ń bẹ̀ yìí jẹ́ fún wa. Àwọn fẹ́ fi Tinubu quench pressure tó wà lẹ̀ ni. Wọ́n fi tu Yorùbá lójú ni. Kẹ́ ẹ bá má tún nurse ambition pé Yorùbá tún lọ, because wọ́n mọ̀ pé tí Yorùbá bá lọ, àwọn máa jìyà. Ìjọ kìíní àná tí Yorùbá gba freedom láyé Awólọ́wọ̀, Nàìjíríà ń yọjú wo, ń yọjú wo Yorùbá land báyìí ni. Gbogbo gbádùn ní Yorùbá ń gbá, torí pé ìjọba central a kàn fi nǹkan péréte ránṣẹ́ sí wọn ni. So tẹ́ a bá sọ ń sìn pé torí pé Tinubu ti wà ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pa Yorùbá nation, go and relax, ẹ túká, ẹ má sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Gbogbo processes tó ń bá lọ kàn fa gbogbo ìwé yẹn ya. Ọmọ àlè tún máa sọ pé kí Yorùbá nation kan tún wáyé. Ẹ wò, a ti ṣerú ẹ̀rí láyé Ọbásanjọ́. Gbogbo àwọn tó ń clamor ń gbà yẹn pé ìnínilára lélẹ̀, ìfìyàjẹni ní ẹchí tí Yorùbá ni, báyìí ṣe máa pa Abíọ́lá dànù bẹ́ẹ̀ kínní kan. Ńgbà tí àwọn tí Tinubu kí náà pè Ọbásanjọ́ débẹ̀, everybody shut up and relax. Àwọn tó ń ṣe wa ń ṣọ́ wa kán yín mú ẹni tó jẹ́ pé ṣe la sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀. Ẹ máa wò tọ́bọ̀ bá ṣe gìrìgìrìgìrì, ẹ̀yin ẹ̀ sọ̀gẹ̀dẹ̀ sí ẹni parí àwálẹ̀. Orú ẹ̀ ni wọ́n ṣe fún wa o. Tá bá lọ relax pẹ́rẹ́, ní tá a máa bá òní dáa lọ́tẹ̀ yìí o, because tí wọ́n bá dé, àgbò tó tàdí mẹ́yìn ni, agbára ńlá ló lọ mú wa. Come to duty ní kí Tinubu tó bá débẹ̀, come to duty ní kó jẹ́ fún wa, stepping stone ní kó jẹ́ fún wa pé after the exit of Tinubu, what next? Where will Yoruba be? That is my own question. After the exit of Tinubu in government, then what next? What happens to Yoruba next? Ṣàtúmọ̀ padà sí abẹ́ Fúlàní tátún máa ṣe yẹsà fún wọn ni? Ṣé wọ́n tún sì máa control wa ni? Ṣé àwọn náà tún sì máa jáfọba jẹ? Àwọn náà tún máa jẹ́ determinating factors tó jẹ́ pé tó bá ṣe làṣẹ gbé? Ah, ó mà ṣe o. Ẹ nídìí láti mọ Ọlọ́run bá o, àfikọ́ ló ń ṣàánú wa. Ṣé mọ iye èèyàn tí Fúlàní padà nù ṣá? Àwọn kò tiẹ̀ like nínú Yorùbá, àwọn kò fẹ́ kí n máa sọ pé Fúlàní ṣe báyìí, wọn ò fẹ́ rárá. Ìgbò ló ṣe tí wọ́n kọjá yẹn, àwọn kò like bí mo ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn kan Fúlàní náà fẹ́ gbọ́ kí n mẹ́nu bà. Èyí tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí Yorùbá, àfi ká sọ ọ́. All eyes on Yorùbá land. Gbogbo ojú ló wà nílẹ̀ Yorùbá, torí pé ntọ́ lọ ń fún wa, Ìran tó lọ nífẹ̀ẹ́ sí jù nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta wà láì ìran Yorùbá ni. Ìtọ́lọ́ fi dá wa lọ láti pọ̀ jù. Ẹni dẹ̀ ṣe kèfèrí sọ́lọ́run jù Yorùbá ni. Súnmọ́ àmọ̀nù, súnmọ́ káfàrú, súnmọ́ ilé ìtúríjà òun á ṣe ìgbàgbọ́ díẹ̀, á fi kèfèrí díẹ̀ kún ló pọ̀ nù Yorùbá. Àtàbòsí, àtọ̀tẹ̀ àti rìkíṣí, tá a bá lè jáwọ́ nu gbogbo nǹkan yìí, tá a ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ̀rí pálàǹgbá wa ò ní lanu, ògiri wa ò ní lanu, aláǹgbá kò ní wọbẹ̀. So tá a bá rí ọmọ Yorùbá tó sì nurse ambition ẹ pé pẹ́pẹ́sẹ́ torí Tinubu ti di president, ẹ lọ túra lẹ̀, má worry, nǹkan ti dáa. Ṣé life president ní Tinubu ni? Ṣé tí Tinubu bá kó mbẹ̀, ṣé Yorùbá ló tún máa bọ́ síbẹ̀? Fúlàní sáṣe, Fúlàní kó, Fúlàní bọ́ síbẹ̀. Irú òṣẹlẹ̀ rí ilẹ̀ Yorùbá. Yorùbá kò ṣerú ẹ̀rí Nàìjíríà. Fúlàní ti achieve irú ẹ̀ mọ́ye. Kódà some people, some of them, their aims was kí Buhari kú ọbẹ̀, k'Àtìkù bọ́ síbẹ̀. That was what they wanted to achieve. For the first time, South méjì tó lágbára jáde, kò ṣẹlẹ̀ rí. Tinubu àti Obi, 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 Obi kan náà, Obi from South East, Tinubu from South West, kò ṣẹlẹ̀ rí. So nísìnyí tó ti jẹ́ pé inter plan ò ṣẹ, àwọn elite wọn ò dẹ̀ jẹ́ kó ṣẹ, torí pé their plan was that dandan dandan Yorùbá ló gbọ́dọ̀ gbapò, àìjẹ́ bẹ́ẹ̀ Yorùbá á kúrò láàrin Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ pé tí Yorùbá bá kúrò, ìyà jẹ àwọn north. Tó bá ti ń rí i pé heat yẹn ti ń gbóná bẹ́ẹ̀, wọ́n á rọra fi nǹkan kan tù wá lójú. Ṣùgbọ́n ṣe rí lẹ́yìn ìtùlójú yẹn, ìyàtọ̀ bá yín dín pamọ́, á kọjá màálù tó jìnnà tó kọ́yìn sí Fúlàní o. Ẹ mọ tójú wá rí during and after the regime of Ọbásanjọ́. Ẹ mọ tójú wá rí, because àwọn náà control ìjọba ẹ̀. Most of it tí bàbá yẹn ṣe, ó fi favour north ni, just to pay them back in dáadáa tó ṣe sí from prison to president. Ẹ most of it tó ṣe, àwa tá a jọ mọ Ogun State mi lè lọ́wọ́ sí i. Bóyá la enjoy efficacy government ẹ̀ pé à ọkẹ́ àti ẹ̀ feel pé àwa la lọ́mọ lókè. Nísìnyí la ṣe ń gbọ́ pé kíkú tiẹ̀ sọmọ Yorùbá pàápàá complete, but ó sàlẹ̀ jẹ́ Òwu lára ìyá ẹ̀ ṣàjọmọ́ Òwu. Bẹ́ẹ̀ bá nígbà bẹ́ẹ̀ ò kì í sọmọ Òwu. Tẹ́ ẹ bá sọ pé torí mi ò fẹ́ gbàgbọ́ pé kì í sọmọ Nàìjíríà, ọmọ Ogun State. Now, if that is the case, ìjọba ọdún 8 yẹn, 90% àwọn tó favour jù north ni. Wọ́n claim pé yẹn ṣe bẹ́ẹ̀ Yorùbá ò dìbò fún, but we later voted for him second term. Èkó nìkan ló dúró tán, Tinubu nìkan dẹ̀ ni wọ́n rí gbà. Gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n strip ẹ̀ off. Ló gbé PDP wọlé Yorùbá, ló gbé PDP wọlé Yorùbá. Ọbásanjọ́ nìkan rẹ̀, Tinubu nìkan ló stand still, ló retain Lagos State. Ọlọ́dẹ ló yọ wá tí wọn ò rí gbà, torí ká ní Haúsá rí gbàgbà yẹn ni ẹ gbàgbé ẹ̀. Ìgbò náà dé, wọ́n kó tsunami tí wọ́n dé, Ọlọ́run ti padà ṣẹ́gun. Ètí mò ń try láti sọ ni pé ẹ̀yin Yorùbá, please, ẹ bójú ẹ̀yin o, don't relax. Kò ì parí síbẹ̀ o. Ẹ̀yin tí ẹ support Yorùbá Nation, ẹ má torí pé Tinubu ti ó ti di prayer, Tinubu ti win now. Rárá o, Haúsá mọ nǹkan ṣe o. The Northerners are wise, very, very, very wise. They are wiser than any other tribe. Wọ́n gbọ́n gan o. I begin to fear now that after Tinubu's regime, what next? What happened to Yorùbá next? Kí ni Yorùbá máa tún fojú witness? Torí tójú wá rí lẹ́yìn tí Ọbásanjọ́ kú òǹbẹ̀ kò ṣe fẹnu sọ. Wọ́n yarú ẹ̀ lára wa, ó kọjá bẹ́ẹ̀. Ẹ jọ, lẹ́yìn Inspector General tí Ọbásanjọ́ ti yàn tó jẹ́ Yorùbá, Musiliu Smith, ẹ sọ fún mi, Yorùbá mélòó ló tuntun dépò Inspector General mọ́?
Yorùbá mélòó ló tún ti jẹ́ chief of general staff mọ́? Yorùbá mélòó ló tún jẹ́ chief of army staff mọ́? Ìgbòho ń sọ̀rọ̀ yẹn ní 2 years ago. Ó kù díẹ̀ báyìí kó kan inspector general Yorùbá, wọ́n retire ẹ̀. Níjọ́ wo ni Yorùbá tó ti jẹ́ lẹ́yìn àwọn Musiliu Smith? Tó tún kẹ́nìkan dàbí Yorùbá kan lẹ́yìn Musiliu Smith, ní ìrántí orúkọ ẹ̀ mọ́, ìyẹn náà tó jẹ́ Yorùbá látẹ̀yìn ìgbà yẹn. Ẹ sọ fún mi ta tún débẹ̀ tó jẹ́ ọlọ́pàá pé eléyìí ní inspector general Yorùbá o. Àìmọye ipò, àìmọye ipò, àìmọye ipò, Fúlàní, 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 Fúlàní náà kó síbẹ̀ Johnson. Àwọn paramilitary yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń pín equally ní immigration, prisons, custom, civil defence, ó tún sì kù kan, àti police. Wọ́n máa ń pín tẹ́lẹ̀ ní, nísìnyí wọ́n pín mọ́. Ta lọ̀gá custom? Ta lọ̀gá immigration? Ta lọ̀gá civil defence? Ẹ lọ wo èdè tí ogun wọn sọ, they are Fulanis. Cabinet àwọn tó ń lọ yìí, outgoing president tó ń lọ yìí, ẹ lọ́wọ́ àwọn ló pọ̀ jù cabinet ẹ̀, Fulanis. Kò kí ẹ̀, kò rán yín, torí pé kò bẹ̀rù, torí kò bẹ̀rù. Èmi fẹ́ kí Tinubu reciprocate ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń kọ̀ pé ẹ national government ni kó ṣe, unity government ni kó ṣe, kó mú Ìgbò, kó mú Haúsá, kó mú kinní kan, kí ló dé tẹ̀ sọ bẹ́ẹ̀ fún Buhari? Why don't you tell Buhari pé kóun náà ṣe unity government? 90% ipò tó yàn, Fúlàní ni. Ṣé wọ́n lè wọ̀ ní kí Yorùbá náà débẹ̀ ni? Minister for finance kan yan Yorùbá, minister for petroleum ẹ̀yàn South South, torí àwọn lọ́n lè po. Governor South Central Bank, kí Yorùbá wà ń bẹ̀. Àwọn kí ministerial post ẹ̀ kó Yorùbá náà sí. Let the heaven falls. Débi pé Yorùbá náà ti wà nípò agbára, tí Fúlàní bá tiẹ̀ máa wá gbapò lọ́wọ́ wa, Yorùbá ti lẹ́nu ọ̀rọ̀. Then ẹ̀yin ọba wa, ẹ dìde, àsìkò ní. Tọmọ yín bá débẹ̀, opportunity ní fún yín láti ọ̀rọ̀ yín tẹ́ ní wọ́n fi keep padlock tìyín lẹ́nu yẹn. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá tẹ́ ẹ jọba sí, lẹ́ẹ̀fẹ́ kí Fúlàní wá gbapò lọ́wọ́ yín tàbí kí Yíbò náà wá dọba lé yín lórí, ẹ dìde, ẹ lọ bá ọmọ yín, kẹ́ ẹ sọ fún nǹkan tí ìran Yorùbá fẹ́. Kí ni ìran Yorùbá fẹ́? Ó ń wà ká bọ́ lọ́wọ́ gbogbo wàhálà tán kó wá sí. Méjì ni lọ́dọ̀ tèmi, méjì ni. Tó bá mi sọ pé dandan dandan ká dúró pẹ̀lú Nàìjíríà, ká má lọ, fine. Ó wá ní condition nu. Àkọ́kọ́ ni pé àṣẹ tí Fúlàní rò páwọn ní lórí wa yẹn, kọ́kọ́ káṣù ẹ̀nà kan ṣèwé fún wa pé láyé wa, a ní dé territory yín wá halẹ̀ mọ́ yín mọ́ nígbèsí ayé. Tẹ́ ẹ bá rí anybody tó jẹ́ Fúlàní tó tún wá jí yín gbé, ẹ̀ pàdánù. Tó ṣojú tó ṣòfin yẹn fún wa tí wọ́n sign, tá a dẹ̀ hang ẹ̀, tá a mú lọ sí international court, court of justice, tó bá wa buwọ́ lù, tá a gazette ẹ̀ pé tí ẹ ní Fúlàní bá tún ṣakọ sí ilẹ̀ Yorùbá, kí gbòòrò gbé. Number one yẹn. Number two, the national asset must be shared equally. Bọ́mọ Yíbò ṣe ríṣẹ́ ní kọ́mọ Yorùbá máa ríṣẹ́, ní kọ́mọ Fúlàní náà máa ríṣẹ́. Kì í ṣe pé kọ́mọ Fúlàní wá wà kíkíkíkíkí post, kọ́mọ Yorùbá máa ṣe yẹsà fún wọn, káwọn ọmọ tí wọ́n máa fẹsẹ̀ gbà geography ẹsẹ̀ kiri street. And that is why tẹ́mi fi support pé ká máa lọ. Àwọn nǹkan wa burú tó ṣẹlẹ̀ tí mò ń rí ní ò dùn mọ́ mi, most especially the activities of Fulanis. I don't want it at all, and that is the more reason why I support that motion pé kí Yorùbá kó ẹ jẹ́ ká that self determination is the answer. Tá a bá wá ṣe é sìn, a postpone ẹ̀ ni. I'm telling you, it's an inevitable action that must be taken later, if not now. Ó sì máa padà ṣẹlẹ̀, torí Fúlàní tèmi mọ̀, wọ́n ti sọ fún wa pé born to rule làwọn.
Ìgbéraga orí ẹ̀mí yẹn ò ní jẹ́ kí wọ́n gbọ́. N tó wà lórí ẹ̀mí wọn ò ní jẹ́ kán gbọ́. Ìgbò tó ń ṣe bí saint tẹ́lẹ̀, wọ́n ti nà yẹ wọn síta, wọ́n ti fi hàn wá pẹ̀lú èèyàn táwọn jẹ́rìí tẹ́lẹ̀ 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 rí ná. A mọ̀ wọ́n tẹ́lẹ̀, a mọ̀ pé bíi chameleon ni wọ́n. A normal chameleon can only change its colour but can never change its character. Ó lè rí tán display fún wa wẹ́rẹ́ yẹn, ṣùgbọ́n àwọn náà bọ́ lọ́hùn lé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́hun. Irú synergy yẹn ní ká wá gbé. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop sọ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ní intention yẹn lẹ́mìí pé, ah, ẹ ṣebí Tinubu ti wọlé, kí gbogbo Yorùbá lọ relax, ẹ má relax pẹ̀rẹ́. Ẹnìkan ní mo bá ṣe kíní kan kún pa ọ́, Yorùbá jẹ ṣégè. Nígbà yẹn ẹnu wà wà ní tútọ́rọ̀ mọ́ o. Ẹ mọ gbà tó Ọbásanjọ́ ti jẹ president láti 1999 2007. Since then, kí ló tún wá ṣẹlẹ̀ sí Yorùbá? This is 2023. Cheating tó cheat wa ní 30 years back, òun ni wọ́n wá mọ̀ọ́mọ̀ fi Ọbásanjọ́ compensate. So tó bá ti rí pé àwọn ti ṣe mistake yẹn, Yorùbá ti ká, Yorùbá ready láti lọ, wọ́n á sáré mú ọ̀gẹ̀dẹ̀, wọ́n á sọ sọ́bọ̀, wọ́n á sáré fi president kan, wọ́n á sáré fi tù wá lójú. Ẹ̀yin náà rí láti pé a kì í ṣọmọ máa jẹjẹ o, à ń ṣọmọ relé lọ gbèsè wá o. Yorùbá, ẹ jẹ́ á dìde, ká máa bá ń tà ń bá lọ lọ, ká máa ṣe ń tà ń ṣe lọ. Don't let us relax, because after the exit of Tinubu, what next? What happens to Yorùbá next? Ntí mò ń bi wá léèrè nìyẹn, and that is my concern. After the exit of Tinubu, ṣé are we going back to the era of kan tó máa jíyàn gbé ni? Will Fulani still come back and still be striking? Kí tiẹ̀ l'assurance pé wọ́n ò ní máa strike gandan ní the era of Tinubu ìpapà? Ẹjẹ́ àdókè lọ́nà mọ̀ bọ̀ ká tó wá mọ̀ kí ló tún máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Congratulations, bàbá wa Tinubu. Ṣe létí àti gbàmọ̀ràn ṣá, torí ẹyẹ tó bá létí là á fọ̀ fèé sí. Bẹ́ẹ̀ yẹn bá fi tàdórúgún fọn fèrè sétí ẹyẹ ìlúùlù ìjẹnu ara rẹ̀ níyà ni. Bàbá wa Tinubu, ṣe létí tẹ́ ẹ lè fi gbọ́ tíya? Ẹni tí ò ní ẹ̀ máa jà ò kì í gùn pa ẹ̀dájí. Máa ṣọ́ra fún wọn. Máa worú máikrófóònù tó máa fi sọ̀rọ̀. Rántí ikú tó fi pàdé àgbọn. Tó o bá ti ń gbàriwo rẹ́ńkẹ̀dẹ̀dẹ̀ yóò wá kì í lọ lásán. Rántí ikú tó pa Yar'Adua. Mọ́mú tí òdì máa rántí Abíọ́lá. Máa worú yàrá tó ti ṣèpàdé, wọ́n lè fi kẹ́míkà bẹ̀. Rántí kàbá gbogbo wọn náà dájú jọṣẹ́ lọ. Ẹyẹ tí ń tùyẹ́ ẹyẹ ẹgbẹ́ ìdànù kò fẹ́ ká lòmí ò tó ní, wọn ò fẹ́ ká tó wọn. Máa rántí wípé kọ́ba ó pẹ́ lórí ahọ́n ní gbé, kọ́ba ó kú tònítọ̀la odò ikùn ní wà. Gbogbo ọmọ Yorùbá pátá, congratulation. Àmọ́ ẹ mọ́ iyọ̀, torí gbogbo ẹni sọ lórí fún wa wọ̀nyí pé wa ni mo ṣe wá ń béèrè Wípé ǹjẹ́ àti níjọ́ àti ìṣèjọba òṣèlú sọ́mọ Yorùbá sọ lórí rí sá toró fẹ́ rú mi lójú díẹ̀ ni. Àsùnmọ̀rẹ̀ tó yọ ní sọ́mọ̀ tí yóò fàwọ̀ mọ̀làmọ̀là hàn, bóyá tá a bá gbójú oorun ní dára. Àbó lórí tí ò lè dákọ́ náà lù tiẹ̀ là kó la gọ́tà kó mọ́ kó da títí ọ̀dà kó máa dán tóun ló máa sọ̀nà Èkó wọ̀ Ìbàdàn, ọ̀nà tó ti gbòòrò Ẹ̀gbá wọ̀ gbòòrò Ìbàdàn tó yẹ kó yọ̀ kó máa dán bíi kòtò, bí ojúgbó bíi kòtò ló gbà yẹ kan. Ọ̀nà Ẹ̀gbá wọ̀ gbòòrò Ọ̀tà, ọpẹ́lọpẹ́ pé bàbá lóko ní Ṣàngó ní gbogbo ẹ̀dì bá kún kòtò gìrìwò gìrìwò. Kí wàá ní jàgínní yòdò pé Yorùbá sọ lórí rí bọ́bá láàṣọ lórí rí, ó yẹ ká dọwọ́ bojú ni. Àwọn ìran tiwa nílẹ̀ Yorùbá bọ́ bá dán lórí wọn kì í pé èèyàn. Tinubu ṣe ni ọpẹ́ wa. Bí Buhari ṣe dòyọ òdòrò àti ìkàtó, wàláì ó la ojú irin láti Nàìjíríà wọ nìjẹ́ ìkẹlẹ́lẹ́ ni. Bó tiẹ̀ jẹ́ kó yé wípé kò sí business tó lè fi Sahara Desert wọlé yìí jogun lọ, ó rántí ẹbí ẹ̀ ó lànà. Babangida ẹlẹ́rìí ẹ̀yẹ́ sí bàbá wo eléjì ní Minna, ó sọ lórí nígbà kan ẹ bẹ́ẹ̀ bá rántí, tẹ̀rí àtọ̀yàyà ló fi ń kówó rèlú Minna tí ń fowó ṣèlú wọn. Bó bá da lẹ́sẹ̀ ní náà mọ́roko ṣoṣo, gbogbo títì ní yọ̀kùlù tí ń dán kankéré ọlọ́dà ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa dẹ́dì wa Abacha tá àti ẹ̀ lè gbàgbé wọn láé, bó ṣe jọ́ lọ́mọge tó ní jolojolo láyà ńlá wọ́n ń gbé káyé níwájú gúdà tútù tó ṣẹ̀wọ̀n ọyẹ́ ẹja panla mẹ́ran sunkún sí lábẹ́ abo àti ìhàlẹ̀ pẹ̀lú dídẹ́rùbalẹ̀ tí ń bá lílejú dé. Wọ́n náwó sí Kánò, wọ́n dọ̀dà ọ̀nà tiwa níbí ní dogun dọdẹ. Kí wàá láǹfààní ajá tá a fi sọ́lé tí ò lè gbó? Kí láǹfààní àkùkọ dìyẹ tó rábò dìyẹ tí ń họ? Kí láǹfààní ànímọ̀lẹ́ fi yan gànbáráyé? Tinubu láyé ọba wa Awólọ́wọ̀ láti wà láṣáájú, Yorùbá ti ń wà nípò ẹ̀yìn. Ó ti láwa lọ́kàn á sì ti gbà. Kí ni ó kàn wá nílẹ̀ Yorùbá náà? Torí gbogbo ibẹ̀ bá ti wọlé tán, òkè ọ̀nà lẹ́ẹ̀sìn. Àwa níbí kọ́ lọ́wọ́ mọ̀ ṣàánú àwa ni. Tètè yá gbégilé pé kọ́kọ́ ṣe kó yá sí bọ́dà kí ìrẹsì ó wọlé, kó ebi ti pa wá tán. Wọ́n sì ti wọn lókè ọ̀hún, àwọn ń jẹ mùlá, Yorùbá ní jìyà níbí. Tinubu gbọ́ mi. Hey! Obìnrin tí ń wọ ọmọ kì í wọ pátásù. Tinubu mọ́sàsù nára, Yorùbá dọwọ́ rẹ̀. Èmi olómi méje ó tẹ́ lẹ́nu, ó kù níkù. Part one orí ewì nìyí. Orin ewì bọ̀ lọ́nà kankankan. Gbogbo ayé, ẹ bá mi share ẹ̀ bóyá ó lè dé ti Tinubu lórí TikTok, ẹ share lórí.
Bàbá olómi méje lórí advice fún Tinubu. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ pé tí mo sọ ó dọ́gba pẹ̀lú ẹ̀. N tó ń sọ yìí, mi ti sọ day one fún Tinubu pé ẹ ti ṣàṣeyọrí, ẹ ti win. Yorùbá kì í débẹ̀ kí wọ́n ṣàánú ilẹ̀ Yorùbá ẹgbẹ́ wọn. Ẹnìkan tó dẹ̀ débẹ̀ ilẹ̀ Yorùbá náà, òun náà ní Ọbásanjọ́. Ó débẹ̀ military, ó débẹ̀ ní civilian, full fledged tá a wà convince òun ni Tinubu jẹ́ tó jọmọ Yorùbá. Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ ṣọ́ra o. Ẹ má jẹ́ kán tún kọ́ ẹ̀yìn náà sílẹ̀ Yorùbá o. Ẹ má wò wọ́n as your paymaster. Yorùbá nífẹ̀ẹ́ yín, Yorùbá náà dìbò fún yín. Ẹ mú èso pé ẹ gbàgbára lọ́wọ́ Fúlàní kí wọ́n yéé gbé wa mọ́. Ẹ bá wa ṣiṣẹ́ lórí security ilẹ̀ Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ó ti pọ̀ jù, insecurity yẹn pọ̀ o, ẹ̀rù ń bà wá lójoojúmọ́ ni o. Ẹ bá wa ṣiṣẹ́ lé náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yé nurse ambition yẹn mọ́ pé ká lọ relax. Ẹ má sọ nǹkan kan pa Yorùbá nation mọ́. Ẹ jẹ́ á sọ o. Ẹ jẹ́ á bira wa léèrè pé lẹ́yìn Tinubu, kí ló kàn? Kí ni máa ṣẹlẹ̀ síran Yorùbá lẹ́yìn tí Tinubu bá lọ? Ṣé níṣe ni wọ́n máa sì jí wa gbé lọ? Ṣáájá wa máa padà sí díẹ̀ ẹ̀ ṣá máa padà sẹ́sẹ́ àárọ̀? Àbí ṣe la máa lọ opportunity yẹn láti ṣe tó yẹ ká ṣe, ká tètè wà láàyè tiwa fúnra wa? Ẹ jẹ́ á bira wa léèrè o. Ẹ dá mi lóhùn sí comment. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún sí máa bú mi, ẹ ṣé o. Èbú tẹ̀ ń bú mi ṣe mo fi ń sanra sí ẹ̀rú yọ lẹ́kẹ̀ẹ́. Ọlọ́run á yọ́nú sí wa. A ti bẹ̀rẹ̀ ètò oṣù alápọ̀nlé wa lénìí. Àwọn èèyàn náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀bùn tá a ní fún wọn lóríṣiríṣi.
Aago 11 láàárọ̀ òun la máa ń ṣe, 11, 11 a.m. lágbára Ọlọ́run. Láti èní tó jẹ́ day one Ramadan títí tí Ramadan máa fi parí la máa ṣe program yìí. Ẹ má gbàgbé ẹjọ́ ìwà fẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin lè wà lóyìnbó, kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ gbẹ̀bùn, kẹ́ ẹ dẹ̀ ní kí àwọn èèyàn yín Nàìjíríà kan wá gbà. Àyè wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́bùn tẹ́ fẹ́ fún wa, owó ni, ẹ̀bùn ni, ẹnìkan lọ́wọ́lọ́wọ́ sì ń gbé nǹkan kan bọ̀ wá fún wa báyìí báyìí báyìí. Inú wa dùn ó pé iná bàbá wa dá sí o. Ojú tẹ́ fi wò mí ò ní fún, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀ o.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín. Níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò ìṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò ọlọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú sí ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Ké
Mọ́ ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.